Pẹ̀lú báwọn èèyàn bí wọ́n ṣe ń sọ̀rọ̀ sí ààrẹ orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí wọ́n ń sọ pé ìrìn àjò tó ń rìn látìgbà tó ti gbàjọba orílẹ̀-èdè Nàìjíríà ó ti ń pọ̀ jù, kódà tó jẹ́ pé àwọn kan wọ́n ti fún un lórúkọ Àjàlá ń travel báyìí. Níṣẹ́ ni olórí oko mà ti sọ̀rọ̀, ó ti ṣàlàyé ìdí tí ó fi ń rin ìrìn àjò kiri, tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sì ti jẹ́ kó di mọ̀ pé nítorí àǹfààní gbogbo ọmọ Nàìjíríà inú ṣe ń rìn ìrìn àjò tó ń rìn kiri káàkiri àgbáyé, èyí táwọn kan ń pe òun pé òun fò bí ẹyẹ àti Àjàlá travel tó jẹ́ ìnagijẹ tó ń pò òun, tó sì ní bí ayé ọmọ Nàìjíríà àti ayé orílẹ̀-èdè Nàìjíríà fúnra ẹ̀ bí yóò ṣe dáa inú òun kúkú ń bá kiri. Ẹ mọ̀ sí pé lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún 2023, the 29th of May 2023, ó ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló gba ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, tó sì jẹ́ pé látìgbà tó ti gba ìjọba náà ìní ààrẹ ti fẹ́ràn kó máa rin ìrìn àjò kiri, èyí tó jẹ́ kí ọ̀pọ̀ àwọn èèyàn kan máa sọ pé ìrìn àjò náà ó ti ń pọ̀ jù. Kódà àwọn ẹgbẹ́ alátakò wọ́n tiẹ̀ ti fi àtẹ̀jáde síta rí tí wọ́n sọ̀rọ̀ sí Tinubu pé ìrìn àjò tó ń rìn, tó ń fi owó Nàìjíríà rìn kiri, wọn ló ti pọ̀ jù. Wọ́n ní kí ni iṣẹ́ àwọn mínísítà kékeré àti tàgbà fún ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè, èèyàn Minister for Foreign Affairs? Wọ́n ní àwọn ló yẹ kó máa ṣe irú iṣẹ́ jù. Kódà wọ́n ní àwọn ìrìn àjò míì wà tó yẹ kí Tinubu rán igbákejì ẹ̀, Sẹ́nitọ̀ Kashim Shettima, àbáwọn mínísítà, nítorí pé bí Tinubu bá rìn ìrìn àjò, owó tí ó ná fún ìrìn àjò àtàwọn tí ó tẹ̀lé yóò ju ti igbákejì ààrẹ àbáwọn mínísítà lọ. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí wọ́n ti sọ oríṣiríṣi ọ̀rọ̀ yìí, Tinubu fìlà máwùbẹ̀ ni ó dé sí wọn tí kò dá wọn lóhùn, tí gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkó náà tó sì jẹ́ pé ó ń tẹ̀síwájú nínú àwọn ìrìn àjò ẹ̀. Ṣá ọlọ́sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí ìní Tinubu tún ṣẹ̀ṣẹ̀ dé láti ìrìn àjò ọlọ́sẹ̀ 2 tó ti rìn lọ sí orílẹ̀-èdè Japan àti orílẹ̀-èdè Brazil, níbi tí ó ti bá àwọn orílẹ̀-èdè méjèèjì ṣe ìpàdé lórí ọ̀rọ̀ okòòwò àti ọrọ̀ ajé, èyí tí yóò jẹ́ kí nǹkan tó dùn fún orílẹ̀-èdè Nàìjíríà sí. Ṣá o, nígbà tí ẹnu tí wọ́n ń kùn lórí àwọn ìrìn àjò àlọ́ lemọ́lemọ́ yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nínú ọ̀rọ̀ tó sọ, èyí tó kọ sórí ẹ̀rọ ayélujára X ẹ̀ tó ń pè ní Twitter tẹ́lẹ̀, èyí tó ń jẹ́ @officialabat, ìní Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti jẹ́ kó di mọ̀ pé iṣẹ́ táwọn ọmọ Nàìjíríà gbélé òun lọ́wọ́ lọ́dún 2023 tó ń gbàjọba òun ni láti wá bí ọ̀rọ̀ Nàìjíríà yóò ṣe dà, pàápàá okòòwò àti gbogbo àwọn àǹfààní tó sì ní láì rin ìrìn àjò, láì lọ ṣe ìpàdé pẹ̀lú àwọn orílẹ̀-èdè onílé yìí ò lè ṣeé ṣe. Oníbẹ̀yàn bá jókòó sórílẹ̀-èdè Nàìjíríà, gbogbo àwọn àǹfààní tó yẹ kó wọlé ò lè wá. Ó ní ìdí èyí inú yẹ kó jẹ́ kó máa rìnrìn àjò kiri, tí kìí ṣe pé òun ṣe fàájì tàbí bóyá òun bá nǹkan míì kiri.